I swear. Go cry. You pistol. Eh? You wan go rob? Guy, if I catch one on one, eh, you wan don finish. Kudos to Aboima.
ALF Yorùbá TV.
Yorùbá ní òkété gbàgbé ìbòsí, ó dégbà láti ó káwọ́ mọ́rí. Ẹ jẹ́ ń kú padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tá a tún fi wọlé òun bó ṣe rí gan ní pàtó. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn, ká tún máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Ondo ni màá ti ṣíde fún ti àsìkò yìí o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ti ṣiṣẹ́ takuntakun, wọ́n sì ti fi páńpẹ́ òfin mú àwọn tó ń ṣe bíi ọlọ́dẹ orí èyí tí wọ́n jẹ́ ọ̀daràn tó ń jáwọn ènìyàn gbé ní kọ̀rọ̀kọ́ndú ìpínlẹ̀ ọ̀hún. Ẹ rántí ìròyìn nípa ikú ọ̀dọ́bìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ìpínlẹ̀ Imo, èyí táwọn ọ̀daràn kan gé ní orí sọnù ní inú ilé rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ ti tẹ àwọn ọ̀daràn apànìyàn náà o. Ẹ̀sìn ìta gbangba táwọn adigunjalè yìí kọ lẹ́tà sí, ó ti ṣàbẹ̀wò sí wọn báyìí o. Ọwọ́ tẹ àwọn adigunjalè méjì ní ìpínlẹ̀ Delta náà bá ṣe bẹ́ẹ̀ kọrin olè lé wọn lórí káàkiri inú ìlú yípo. Àyànfẹ́, mo máa ń wí, mo sì máa ń tẹnu mọ́ pé káyé gbé ìròyìn òfégè káàkiri èyí tí ó máa dẹ̀rù bà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Níṣe ni ọ̀dọ́kùnrin kan báyìí ti ṣẹ́jú pẹ́pẹ́ ní àkàtà àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé pé ó gbé ìròyìn àwọn báńdíìtì wípé wọ́n wọnú ìlú Àtàn ní ìpínlẹ̀ Ògùn jáde, látàrí wípé ó ń wá àwọn ènìyàn tí wọ́n rọ̀gàbó ètò ń pè ní followers lórí ìkànnì TikTok. Níbi táwọn ènìyàn ti ṣe ìṣòro lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara làwọn báńdíìtì ti ya wọlé o. Ènìyàn mẹ́ta náà ṣekú pa nígbà tó ti jẹ́ ènìyàn 15 tó ti jí wọn gbé wọ inú igbó lọ báyìí. Tinubu ti buwọ́ lu ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò mi èyí tá a mọ̀ sí ìjà ẹkùn. Ẹ̀yìn akíkanjú ọmọ ilẹ̀ káàró òjìrè, ẹ̀ tètè wá darapọ̀ kádìjọ jìjà gbára gba ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ àwọn báńdíìtì. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Atúnkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ níbi ìròyìn ajá balẹ̀ tí kò lẹ́jà bákanú, ìròyìn tó jìnnà sírọ́ tó sì ṣe òféègé làmọ́ gbé jáde ní gbogbo ìgbà. Abalajọ tẹ̀ǹtẹ̀jọ́ olólùfẹ́ wa náà fi ṣe àdúrótì fún wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò, yóò máa rọ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn, yóò sì máa ju wa ṣe. Àmì àṣẹ Èdùmàrè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ ẹja máa sísọ lójú eegun rẹ̀. Ìpínlẹ̀ Ondo láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ti ṣiṣẹ́ takuntakun, wọ́n fi mú fílẹ̀ títí, wọ́n sì fi páńpẹ́ òfin mú ọ̀daràn yìí tí wọ́n ń ṣe bí ọlọ́dẹ orí, tó sì fi ń tú àṣírí àwọn olùgbé ìlú náà fáwọn ajínigbé ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ olórí ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, èyún Akọgun Adétúnjì Adélẹ́yẹ, lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe àfihàn àwọn afurasí ọ̀daràn tó ń ka wọn jẹ́ 98, 98, èyí tọ́wọ́ tẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ondo lórí ẹ̀sùn àwọn oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Níṣe ni Akọgun Adétúnjì ló ṣe àlàyé pé láàrin àwọn ènìyàn náà, ó ní wọ́n máa ń ṣe bíi ọlọ́dẹ orí, èyí alágànná, tí wọ́n sì fi ń tú àṣírí àwọn olùgbénu ìlú sáwọn agbébọn lọ́wọ́. Nígbà tí ọwọ́ àtọwọ́ pálábá wọn tó sì ṣẹ́gi, níṣe ni wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tó sì jẹ́wọ́ bí wọ́n ṣe máa ń pààrọ̀ aṣọ àti bí wọ́n ṣe máa ń láǹfààní láti finá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tí wọ́n fi bá àwọn oníṣẹ́ láabi agbébọn tán domi àláfẹ́ ilẹ̀ káàró òjìrè láàmú ní gbólóhùn papọ̀, tí wọ́n sì tú àṣírí ibi táwọn ènìyàn náà tá bá kù sí tí wọ́n fi lọ rí jí àwọn ènìyàn ń gbé. Níṣẹ́ ni Akọgun Adétúnjì Adélẹ́yẹ ló ní ìṣẹ́sìn tẹ̀síwájú láti mọ àwọn tó kù tí wọ́n jọ ń wu ìwà láabi ọ̀hún ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ondo. Kò mọ̀ tán síbẹ̀ o, níṣẹ́ ni àwọn ọlọ́pàá àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà tó ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 12 tán jẹ́ arìnrìn-àjò èyí tí àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì tí wọ́n jí gbé lásìkò tó ń ṣe ìrìn àjò láti ìpínlẹ̀ Benue lọ sí ìlú Ìbàdàn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí ní ọjọ́ 22 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Níṣẹ́ náà sọ bímọ wípé ọmọ bọ́ọ̀sì méjì làwọn oníṣẹ́ láabi náà dá lọ́nà o, wọ́n sì jí àwọn èèyàn 12 tí wọ́n jí wọn gbé nínú ọkọ̀ méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ lágbègbè tó pè ní Ìsùn Àkókò tí ń ṣe ìpínlẹ̀ Ondo. Níṣẹ́ ni wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn 12 kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nínú ìtàsí sọdúnmọ̀ wípé ọwọ́ bá àwọn oníṣẹ́ láabi náà láìpẹ́ láì jìnnà. Ọlọ́wọ́dàn wa, ẹja wo ẹni tó ń ṣe bíi ọlọ́dẹ orí alágànná ètò fi ń tú àṣírí àwọn ènìyàn sáwọn agbébọn lọ́wọ́.
Kó àwọn aṣọ tó fi ń change sílẹ̀. Ọ̀yá, change bó ṣe máa ń change.
ALF Yorùbá TV.
Aṣọ tó ya. Ṣùgbọ́n àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn kan kiri. Àwa rí wípé wọ́n àfojú ba ilé ẹjọ́. Fẹ́ kí àwọn ará ìlú wọn fura, wọ́n wá rí àwọn.
From where? So what happened? Tell us. When did you start this work?
I used to check at the market bread.
Okay.
After checking at the market bread, I to stay there.
So what do you do while you are trekking?
Huh?
What?
I used to work at the market.
How do you charge your phone?
I used to charge my phone from Ayo.
Ẹ káàbọ̀ padà, ká máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Sẹ́rántí ìròyìn tá a mú wá nípa ikú ọ̀dọ́bìnrin akẹ́kọ̀ọ́ onímọ̀ ìṣègùn òyìnbó ti ìpínlẹ̀ Imo, èyí táwọn ọ̀daràn kan tán gé lórí sínú ilé rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún? Ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn apànìyàn tán hu ìwà láabi náà. Ẹ̀ràn tí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ onímọ̀ ìṣègùn òyìnbó tó pè ní College of Nursing ní agbègbè Umulọ́gọ̀ Ọ̀bọ̀wọ̀ ní ìpínlẹ̀ Imo, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wendy Achumba, tá a mú ìròyìn rẹ̀ wá wípé àwọn oníṣẹ́ láabi kan tó jẹ́ ọ̀daràn ni wọ́n ka mọ́ inú ilé rẹ̀, tí wọ́n sì fipá tìkúùkù bá ní àjọṣepọ̀. Lẹ́yìn tá tó ṣe bẹ́ẹ̀ tán náà, tún gé orí ọ̀dọ́bìnrin náà tí wọ́n gé lọ. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, wọ́n ti fi ìròyìn náà, wọ́n ti mú léde o, níbi tá ti sọ dímọ̀ wípé ọwọ́ ti tẹ àwọn afurasí méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ètò pé orúkọ ẹnìkíní ní Oyema Okonkwo, tó jẹ́ òṣìṣẹ́ pọ́táyà pọ́táyà tó ń pè ní fọ́gà, nínú èyí tí wọ́n sì sọ dímọ̀ pé òun àti ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ wu ìwà láabi ọ̀hún. Báwo lọ́wọ́ pálábá wọn ṣe ṣẹ́gi? Níṣẹ́ náà sọ dímọ̀ wípé lásìkò tí wọ́n ní tán fi tìpátìkúùkù bá ọmọdébìnrin náà ní àjọṣepọ̀ lọ́mọ ọ̀hún dá wọn mọ̀, nínú tí wọ́n sì ní kó má bàa padà tú àṣírí wọn náà fi ṣe ikú pa ọ̀dọ́bìnrin ọ̀hún. Àmọ́ báyìí, ọwọ́ pálábá tàwọn náà ó ti ṣẹ́gi, nílẹ̀ tó sì ní láìpẹ́ láì jìnnà wọ́n fojú winá òfin, tí wọ́n sì gbàdájọ́ òdodo lórí ẹ̀sùn ìfipábáni ní àjọṣepọ̀ àti ìdẹ́mìí ẹni légbodò. Ẹ̀sìn ìta gbangba táwọn adigunjalè yìí kọ lẹ́tà sí ló ti ṣàbẹ̀wò sí wọn báyìí o. Ọwọ́ ti tẹ àwọn adigunjalè méjì kan ní ìpínlẹ̀ Delta náà bá ṣe bẹ́ẹ̀ kó wọn rìn ní ti yẹ̀yẹ́ káàkiri inú ìlú. Agbègbè tá pè ní Ọgbọ́ ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ìka tí ń ṣe ìpínlẹ̀ Delta, ó ní ọwọ́ ti tẹ àwọn adigunjalè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn lọ́sàn-án gangan pọ́n ganriganri ọba Makin. Wọn náà ṣe ní àlàyé wípé àwọn ènìyàn ọ̀hún wọ́n gbìyànjú láti digunjalè pẹ̀lú àwọn ènìyàn ní agbègbè ọ̀hún, ṣùgbọ́n tí ọwọ́ pálábá wọn tó ṣẹ́gi látàrí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò inú ìpínlẹ̀ ọ̀hún bí wọ́n ṣe ta mọ́ra tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin mú wọn. Lẹ́yìn tí ọwọ́ tẹ̀ wọ́n tán náà bá mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá, ṣùgbọ́n wọn ò gbé ọkọ̀ o, látàrí kan lè fi wọ́n sí ẹ̀sìn ìta gbangba náà bá fi ẹsẹ̀ rìn látinú agbègbè ọ̀hún lọ sí agbègbè mìíràn. Ọlọ́wọ́dán wa, ẹ̀fọn anífọ́nrán bí ọ̀rọ̀ náà bí ó ṣe lọ.
You say I carry God. See your brothers them. Away. Wahala, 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 wahala. Okay, better big cry, don't worry. I swear. Go cry.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní òkété wọn ti gbàgbé ìbòsí, ó wá dégbà láti ó ká wọn mọ́rí báyìí. Àṣírí gbogbo wọn lélẹ́dùmarè yóò sì tún máa tú síta gbangba láṣẹ lọ́wọ́ Elédùmarè. Mú tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́, mo máa ń wí, mo sì tún tẹnu mọ́ wípé káyé gbé ìròyìn òfégè léyìí tó lè máa kó ìbẹ̀rù báwọn ènìyàn lọ́kàn àyà wọn kiri o. Ọ̀dọ́kùnrin kan lọ́wọ́ ti tẹ̀ báyìí tó ń ṣẹ́jú pẹ́ẹ́pẹ́ láti mọ́lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, lẹ́ni tí wọ́n ní ó ń gbé ìròyìn òfégè wípé àwọn báńdíìtì ti wọnú ìlú tó pè ní Àtàn tí ń ṣe ìpínlẹ̀ Ògùn.
Ọ̀dọ́kùnrin tí ó pe orúkọ ara rẹ̀ ní Kọ̀wíyù Olóyèdè Oyí tó wá láti agbègbè tó pè ní Ìbàràgùn ní èyí tó sì ń gbé ní agbègbè Oríta ní Sokoto Road tí ń ṣe ìpínlẹ̀ Ògùn ló ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ báyìí látìmọ́lé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ǹjẹ́ kí ni tó ṣe? Kí ló gbé dé àtìmọ́lé àwọn ọlọ́pàá? Òun náà lẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ṣe bẹ́ẹ̀ gbé ìròyìn òfégè kiri wípé àwọn bandits agbébọn wọ́n ti wọ agbègbè Atan ní ìpínlẹ̀ Ògùn, nílẹ̀ tí fọ́nrán ọ̀hún tó sì jà rìnrìn káàkiri tó ti dá ìbẹ̀rù bójó kalẹ̀ sókàn àyà wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ nílẹ̀ káàrọ̀ òjìrè tí nǹkan ti fararọ báyìí. Níṣẹ́ láti ti ṣe ìkìlọ̀ wípé ká jìnnà sáwọn ìròyìn òfégè ètò lè máa kó ìbẹ̀rù báwọn ènìyàn. Báwa náà bá tún ṣe ń ṣe bẹ́ẹ̀ tá à ń pín àwọn ìròyìn náà káàkiri, à ń ṣe ìkúnlọ́wọ́ fáwọn oníṣẹ́ láabi tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ dá ìbẹ̀rù bójó sókàn àyà àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àmọ́ báyìí o, ọwọ́ ti tẹ Kọ̀wíyù o, nílò tó sì ń ṣe àlàyé wípé látàrí kóun lè náwọn followers lórí ìkànnì TikTok òun ló jẹ́ kóun wu ìwà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ dáríjì mí, àwọn oníbàárà mi ń bẹ ní ilé tán fẹ́ gba aṣọ ọdún wọn, gẹ́gẹ́ bóun ṣe jẹ́ ránṣánránṣọ yìí tán pè ní télọ̀ nílò tó sì ń bẹ̀bẹ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kán síjú àánú wò wọn o, ìgbà ìmọ̀ wọn ló ṣe òun ọlọ́wọ́ dán wa. Ẹja wo bó ṣe ń jìrẹ́ bẹ́ẹ̀ sáwọn agbófinró.
Ẹ kí ló dé tó fi lọ post kìíní sí social media? Ní bandit wà látọ̀, kí ló dé tó lọ post?
Àwọn tí mo rí tó ń ṣe gọ́dẹ̀ gain followers, èmi náà wọ́n wé kí n try ẹ̀ lómi ṣe.
Nítorí kí ló fi gain yẹn? Kí ló fẹ́ gain?
Followers ni ìbéèrè nǹkan.
Ló fẹ́ gain followers lórí social media.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ló fi lọ post pé bandit wà lọ́tọ̀ọ̀tà.
Nǹkan tó
Ṣé bandit wọ́n rí bandit látọ̀tà rí ni?
Mi ì rí kódà, mi mọ̀ ọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kí ló dé tó lọ post yẹ?
Èmi kàn sí followers lásán, èmi kọ́kọ́ mo kọ́ tó wà mí lọ school, àwọn ọmọ ìkọ́nà, àwọn ọmọ tó wà ní àwọn ọmọọṣẹ́ mi lọ́pọ̀.
Ẹ tún káàbọ̀ padà. Béyẹ́lẹ́ yìí náà lè jẹ́ ẹ̀kọ́ fáwọn tó kù tí wọ́n wúrú ìwà láabi ọ̀hún. Kẹ́lẹ́dùmarè kó bá wa bu omi tútù sí ilẹ̀ káàrọ̀ òjìrè, ká sì jìnnà sáwọn ènìyàn tí wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ kó ìpayà bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sún sọ́wọ́ iwájú báyìí. Níbi táwọn ènìyàn ti ń ṣe ìṣòro lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara làwọn bandits ti wọlé o. Ènìyàn mẹ́ta náà tún ṣekú pa nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí ènìyàn 15 gbé wọ inú igbó lọ. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adétóhùn, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ ò lẹ́yìn tó gba ìròyìn láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ pásítọ̀ tó pe orúkọ rẹ̀ ní Adébáyọ̀ Abíọ́dún, tó jẹ́ ti ìjọ Àjàyè àti Ìgbàlà nínú ìlú tó pè ní Èkìrìn ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Wọ́n sọ dímọ̀ wípé lọ́jọ́ 23 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 8:30 alẹ́ wọn làwọn ènìyàn náà ṣe ìṣòro láti já Àjàyè kúrò lọ́wọ́ ogun ayé ètò ń kojú oníkálukú lórílẹ̀‐èdè Nàìjíríà lórí òkè Àjàyè ní agbègbè tá pè ní Ìkìràn ní ìjọba ìbílẹ̀ Èkìtì. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣe ni àwọn oníṣẹ́ láabi agbébọn bandits ọ̀hún náà dédé ya bò wọ́n lójijì, tá sì ṣínà ìbọn bolẹ̀. Ènìyàn mẹ́ta náà ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra nígbà tó sì ní àwọn 15, 15, náà ti jí gbé wọ inú igbó sá lọ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara wọn náà ti bẹ̀rẹ̀ akitiyan àti láti rí dájú wípé àwọn gba àwọn ènìyàn náà kalẹ̀ wá sílé láyọ̀ àti àlàáfíà. Elédùmarè yóò fún wọn ṣe o. Èyí tá a fi ṣẹnu wa ní dédé síbi fún ti àkókò yìí náà rèé. Tinubu ti buwọ́ lu ìdásílẹ̀ ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò mi tó jẹ́ ti ìjà ẹkùn. Ẹ̀yin akíkanjú ọmọ ilẹ̀ káàró òjìrè, ẹ̀ tètè darapọ̀ o, ká gba ilẹ̀ Yorùbá kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn bandits tó fẹ́ domi àláfẹ́ ilẹ̀ ìlú. Sunday Ìgbòho ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lẹ́yìn ìròyìn tá a gbé jáde lóòrọ̀ yìí, ó náà ní fọ́nrán kan tó jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ káàrọ̀ òjìrè, Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ṣá, níbi tó ti ṣe àlàyé wípé òun dúpẹ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ aláṣẹ àti olùdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti buwọ́ lu ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti olóyè ọmọ Adéyẹmọ ọ̀hún tó pè ní ìjà ẹkùn. Ó wá rọ gbogbo ọmọ káàrọ̀ òjìrè láti dìde tán jẹ́ akíkanjú ní ti pàápàá, ká darapọ̀ mọ́ ìjà ẹkùn, ká lè wọnú gbó lọ láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi tó finú gbó wa ṣe ibùgbé láti máa domi àlàáfíà ilẹ̀ káàrọ̀ òjìrè rú. Ọlọ́wọ́dán wa yóò fún wa ní fọ́nrán rẹ̀ èyí tá ti gbọ́ mọ́tá lẹ́nu ọlọ́fà gangan fúnra lára rẹ̀. Iná nífiṣẹ́nu mi dédé síbi ó yẹn ṣe o. Ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá mi jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ ìbínú ire àtayọ̀ látọjọ́ mọ́ fi pàdé. Ó dàbọ̀.
Tí mi dálẹ̀, Irú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo dẹ̀ register ẹ̀, tí mo dẹ̀ ti gbé síwájú president, wọ́n dẹ̀ ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú, tẹ́ jù mí lọ, tẹ́ tẹ́mi náà jù lọ, tá a fẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo inú reserve, gbogbo reserve wa, because a gbọ́dọ̀ fààyè gba àwọn people yìí wọ́n gbalẹ̀ wa. Game náà dẹ̀ fẹ́ gba òṣèlú nìyẹn, bọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn tí.
Wọ́n lọ káwọn Boko Haram wá pé kọ́ mọ jíyàn pé kọ́ mọ da ìjọba láàmú. Ohun tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ sọ pé ẹni pé gbogbo ògbóró wà ókè, ilẹ̀ Yorùbá gan fara rọ. Àwa la Yorùbá là ní gbà, torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá dẹ̀ ní ọmọ ẹni ti di bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sí di ọmọ ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú tán kó àwọn terrorist sí abẹ́, torí terrorist lẹ́ni tí máa ń pààyàn, tí ń jiyàn pé terrorist ni. So you understand? Ó lè má jẹ́ Fúlàní nìkan gan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal ni. Nǹkan tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà jọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ́ bọ́ ń gbòòrò.
ALF Yorùbá TV.